Ẹ ṣeun Jésù, ẹ ṣeun Jésù. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run, nítorí pé ó ṣeun, nítorí pé àánú rẹ̀ dúró láéláé. Ẹ ṣeun Jésù, gbogbo àlàyé ni ẹ ṣeun Jésù, ẹ ṣeun Jésù, ẹ ṣeun Jésù. Ọ̀rọ̀ Ọlọ́run ní Psalm 50, Psalm 50, Psalm 50 verse 14 and 15. Rú ẹbọ ọpẹ́ sí Ọlọ́run, kí o sì san ẹ̀jẹ́ rẹ fún ọ̀gá ògo, kí o sì ké pè mí ní ọjọ́ ìpọ́njú, èmi ó sì gbà ọ́, ìwọ ó sì máa yìn mí lógo. Amen. A ti ṣetán láàárọ̀ yìí láti rú ẹbọ ọpẹ́ sí Ọlọ́run. Ọlọ́run tí ó ṣeun, Ọlọ́run tí àánú rẹ̀ dúró láéláé, ẹni àgbà ọjọ́ wọn nì, arúgbó láéláé, Ọlọ́run tó wà kí ayé kó tó wà, Ọlọ́run tí yóò máa wà nígbà tí ayé kò ní sí mọ́, Ọlọ́run tó ń jẹ́ èmi ni, Ọlọ́run ńlá, Ọlọ́run tá à ń pè lájò tó ń dáhùn nílé, Ọlọ́run tó ń finá dáhùn. Máa ju ọwọ́ ọpẹ́ rẹ sí ní àárọ̀ yìí. Ní ọba ni yóò máa jẹ́ Jésù, ọba ni yóò máa jẹ́, ọba ni yóò máa jẹ́ Jehova, ọba ni yóò máa jẹ́, ọba tá a pè é tó ń finá dáhùn, ọba ni yóò máa jẹ́, ọba ni yóò máa jẹ́ Jésù, ọba ni yóò máa jẹ́, ọba ni yóò máa jẹ́, ẹ̀mí mímọ́, ọba ni yóò máa jẹ́, ọba tá a pè é tó ń finá dáhùn, ọba ni yóò máa jẹ́. Jésù tí mo pè é tó ń finá dáhùn, ọba ni yóò máa jẹ́. Kílẹ̀ wí, ọba ni yóò máa jẹ́. Jésù ọba ló máa jẹ́, ọba ni yóò máa jẹ́. Bàbá o, ọba lẹ ó máa jẹ́, ọba tá a pè é tó ń finá dáhùn, ọba lẹ ó máa jẹ́. Ọba tí mo pè é tó ń finá dáhùn, ọba ni yóò máa jẹ́. Ọba ni o, ọba ni yóò máa jẹ́. Jésù ọba ló máa jẹ́, ọba ni yóò máa jẹ́. Jésù ọba ni yóò máa jẹ́. Ọba tá a pè tàpè tàpè tó ń finá dáhùn, ọba la ó máa jẹ́. Ọba tí mo pè tó ń finá dáhùn, ọba ni yóò máa jẹ́. Ọba ni o, ọba ni yóò máa jẹ́. Jésù ọba ló máa jẹ́ lọ́jọ́ gbogbo, ọba ni yóò máa jẹ́. Bàbá mi ọba ni yóò máa jẹ́. Ọba tí mo pè tó ń finá dáhùn, ọba ni yóò. Ọlọ́run tí mo pè tó ń finá dáhùn, ọba ni yóò máa jẹ́. Amen. Ọpẹ́lọpẹ́ rẹ, Olúwa, ọpẹ́lọpẹ́ rẹ, Jésù, ayé ìbá yẹ̀yẹ́ mi, ọpẹ́lọpẹ́ rẹ, ọpẹ́lọpẹ́ rẹ, Olúwa mi, ọpẹ́lọpẹ́ rẹ, àtòríṣe, ayé ìbá yẹ̀yẹ́ mi, ọpẹ́lọpẹ́ rẹ, ọpẹ́lọpẹ́ rẹ, Olúwa, ọpẹ́lọpẹ́ rẹ, Jésù, ayé ìbá yẹ̀yẹ́ àwa, ọpẹ́lọpẹ́ rẹ, ọpẹ́lọpẹ́ rẹ, Olúwa, ọpẹ́lọpẹ́ rẹ, Jésù, ayé ìbá yẹ̀yẹ́ àwa, ọpẹ́lọpẹ́ rẹ, ayé ìbá yẹ̀yẹ́ mi, ọpẹ́lọpẹ́ rẹ, ayé ìbá ṣe ṣíọ̀ mi, ọpẹ́lọpẹ́ rẹ, ayé ìbá yẹ̀yẹ́ àwa, ọpẹ́lọpẹ́ rẹ, ayérayé, ayérayé, ọpẹ́lọpẹ́ rẹ, bàbá mi, Ọpẹ́lọpẹ́ rẹ Jésù, ayé ìbáyẹyẹ mi. Ọpẹ́lọpẹ́ rẹ, ayé ìbáyẹyẹ wa. Ọpẹ́lọpẹ́ rẹ, ayé ìbáyẹyẹ mi. Ọpẹ́lọpẹ́ rẹ, ayé ìbáyẹyẹ mi. Ọpẹ́lọpẹ́ rẹ. Hallelujah, ògo ni fún bàbá. Hallelujah, ògo ni fún bàbá. Màá fi jó àti yìnyín Ọlọ́run mi. Alààyè ní oyin ọ́ bó ti yẹ bàbá. Hallelujah, ògo ni fún bàbá. Hallelujah, ògo ni fún bàbá. Hallelujah, ìyìn ni fún bàbá. Káfíjó àti yìnyín Ọlọ́run wa. Alààyè ní oyin ọ́ bó ti yẹ dádì. Hallelujah, ògo ni fún bàbá. Hallelujah, ògo ni fún bàbá. Hallelujah, ìyìn ni fún bàbá. Kí la fi sàn jáwọn tí kò ti pa? Ìwọ ló fà gbogbo wá di òní. Ìyanu ní fẹ́rẹ̀ sí gbogbo wa. Hallelujah, ògo ni fún bàbá. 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 Ẹ̀yin alààyè, ẹ̀yin Olúwa lógo. Ògo, ògo, ògo sí Ọlọ́run tó dá ẹ̀mí wa sí. Ògo Ọlọ́run tó pa wá mọ́ títí di òní. Ògo Ọlọ́run tó dá ọmọ wa sí, tó dá ilé wa sí. Ògo Ọlọ́run tó ní kọ́kọ́rọ́ ayé lọ́wọ́. Ògo, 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 ògo Ọlọ́run tó ń ṣí tí ò sí ẹni tó lè tì. Ògo fún orúkọ rẹ̀. Ọlọ́run tó ń tì tí ò sí ẹni tó lè ṣí. Ògo ni fún orúkọ rẹ̀. Ẹ gbọ́ yín sókè ní àárọ̀ yìí. Arúgbó ọjọ́, mo dúpẹ́ pé mo tún lè mú ẹ̀jẹ̀ ọpẹ́ mi ṣẹ ní àárọ̀ yìí. Mo dúpẹ́ pé mo tún lè san ẹ̀jẹ̀ ọpẹ́ mi. Ẹ lọ dúpẹ́ láàárọ̀ yìí o. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ ńlá Jésù Kristi. Arúgbó ọjọ́ o, Olúwa, mo dúpẹ́ pé mo tún lè mú ẹ̀jẹ̀ mi ṣẹ ní àárọ̀ yìí. Olúwa, mo dúpẹ́ pé èmi ni mo tún mú ẹ̀jẹ̀ mi ṣẹ. Olúwa, o ṣé tó mú mi wà láyé, o ṣé tó mú mi wà láàyè, o ṣé tó mú mi wà láàyè mi. Mo dúpẹ́ pé ẹbọ ọpẹ́ mi mo tún lè rú sí ìwọ Ọlọ́run ní àárọ̀ yìí. Mo dúpẹ́ pé mo lè yìn ọ́, mo lè dúpẹ́. O ṣé o Jésù, Olúwa o ṣé, arúgbó ọjọ́ o ṣé, Ọlọ́run tó dá mi sí, Ọlọ́run tó pa wá mọ́, ọba mi tí ó sùn tí ó tòògbé. Jésù o ṣé, Jésù o ṣé, lórí ọmọ, lórí ọkọ, lórí aya, lórí ilé. Jésù o ṣé, Jésù o ṣé. Gbogbo àlàyé máa fi ọpẹ́ fún Ọlọ́run. Ènìyàn ìbá máa yin Olúwa fún oore rẹ̀ fún àwọn ọmọ ẹ̀dá. Jésù o ṣé, gba ọpẹ́ wa, gba ìyìn wa, ọpẹ́ pé a wà láyé, a wà láàyè, a tún rí ọjọ́ òní, a tún lè kọrin ọpẹ́, wọn máa kọrin àrò létí wa, a wà níbi náà tí ń ṣọ̀fọ̀, a wà nínú ìdè, a wà láyé, a wà láàyè. Olúwa o ṣé, Olúwa o ṣé, Olúwa o ṣé, gba ọpẹ́ àti ìyìn wa lórúkọ Jésù Olúwa wa. Ẹ̀yin mélòó lẹ gbàgbọ́ pé Olúwa ń bá iṣẹ́ lọ nínú ayé yín? Tí o bá gbàgbọ́ bẹ́ẹ̀ ní Olúwa ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀, kò máa sẹ́ni tó yé, ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀ nú ayé mi, bàbá ṣe láṣẹ pé ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀, ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀, bàbá kò máa sẹ́ẹ̀dá tó yé. Olúwa bó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀ láàrin wa, bàbá ṣe láṣẹ pé. Sọ fún Ọlọ́run ní àárọ̀ yìí, arúgbó ọjọ́, mo dúpẹ́ torí pé ń bá iṣẹ́ lọ. Ó yẹ kó jẹ́ kí ọ̀tá rẹ kó mọ̀ pé o gba Ọlọ́run gbọ́. Ní ẹnu alẹ́ àná, àdúrà tí a gbà, ìyanu dẹ̀ bẹ̀rẹ̀ sí í ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ sọ fún Ọlọ́run ní àárọ̀ yìí pé Olúwa, mo dúpẹ́ pé ò ń bá iṣẹ́ lọ nínú ayé mi, ò ń bá iṣẹ́ lọ. Mo dúpẹ́ pé ò ń bá iṣẹ́ lọ nínú ayé ọmọ mi. Mo dúpẹ́ pé ò ń bá iṣẹ́ lọ nínú ìdílé mi. Mo dúpẹ́ pé lórí ọ̀rọ̀ mi ò ń bá iṣẹ́ lọ. Olúwa, mo dúpẹ́ pé o ti ń ṣiṣẹ́ rẹ bọ̀. Ó sì ṣe é láṣẹ pé ó ohun tó bẹ̀rẹ̀ nínú ayé mi, mo gbàgbọ́ pé o lè ṣe é.
Mo gbàgbọ́ pé agbára rẹ ká. Mo gbàgbọ́ pé o ti ń ṣiṣẹ́ rẹ bọ̀. Olúwa, mo dúpẹ́ pé ó ṣe é ní àṣepé. Ẹ lọ dúpẹ́ o lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Àtòríṣe gbanigbani o, Ọlọ́run agbára mi, ìmọ́lẹ̀ mi, olùdáǹdè mi, olùgbàlà mi, mo dúpẹ́ pé o ti ń ṣiṣẹ́ rẹ bọ̀. Mo dúpẹ́ pé o ń bá iṣẹ́ lọ nínú ayé mi. Mo dúpẹ́ pé o ń bá iṣẹ́ lọ nínú ayé ọmọ mi. Mo dúpẹ́ pé o ń bá iṣẹ́ lọ nínú ìpè mi. Mo dúpẹ́ pé o ń bá iṣẹ́ lọ nínú ìdílé mi. Mo dúpẹ́ pé o ń bá iṣẹ́ lọ ní àárín wa. Mo dúpẹ́ pé o ń bá iṣẹ́ lọ ní orílẹ̀-èdè wa. Mo dúpẹ́ pé o ń bá iṣẹ́ lọ ní gbogbo ibi tí a ti fi àdúrà sọwọ́ sí. O Olúwa, mo dúpẹ́. Olúwa, mo dúpẹ́. Olúwa, mo dúpẹ́ pé o ń bá iṣẹ́ lọ. Olúwa, mo gbàgbọ́ pé ò ń bá iṣẹ́ lọ. Mo ní ìrètí pé ò ń bá iṣẹ́ lọ. Mo gbàgbọ́ pé ní àárín wa láàárọ̀ yìí, pé bí a ti péjọ tí a sì ké pè ọ́, o ti ń bá iṣẹ́ rẹ lọ. Ó máa ṣe rí máa sún táyà màmá. Mo dúpẹ́ pé o ti ṣiṣẹ́ rẹ bọ̀ láyé wa ní láti ìbẹ̀rẹ̀ ọdún yìí. O ti ń ṣiṣẹ́ rẹ bọ̀. O ṣe ní January, o ṣe ní February, o ṣe ní March, o ṣe ní April, o ṣe ní May, o ṣe ní June, o ṣe ní July, o ṣe ní August, o fi wá lẹ́yìn September, October ó tọ́jú wa, November ó wà pẹ̀lú wa bí akọni ẹlẹ́rù. Ó nínú oṣù December, mo dúpẹ́ pé ó ṣe láṣepé. Mo dúpẹ́ pé ó ṣe ohun tó ń ṣe ti ìdílé wa láṣepé, ohun tó ń ṣe ti fámìlì Ṣẹ̀gàndògo ó ṣe ní àṣepé. Mo dúpẹ́ pé gbogbo àdúrà àwọn ọmọ rẹ, ọmọ Ṣẹ̀gàndògo, ó gbọ́ àdúrà wa. Olúwa, mo dúpẹ́ pé ó sọ ẹ̀gàn wa dògo. Mo dúpẹ́ pé ó ń bá iṣẹ́ lọ. Mo dúpẹ́ pé ó ń bá iṣẹ́ lọ nínú ayé àwọn tó ń wojú Olúwa fún ọmọ. Mo gbàgbọ́ pé ó ń bá iṣẹ́ lọ lórí ọ̀rọ̀ ìwé ìgbélùú. Mo yìn ọ́ lógo. Mo gbàgbọ́ pé ó ń bá iṣẹ́ lọ. Olúwa, lórí àwọn tó wà ní ìdùbúlẹ̀ àìsàn, mo dúpẹ́ pé ó ń bá iṣẹ́ lọ nínú ayé wọn. Mo dúpẹ́ pé Olúwa, àwọn gbogbo bí tí a ti fi àdúrà sọwọ́ sí nínú àwẹ̀ àti àdúrà ológójì ọjọ́ yìí, ó bàbá, mo gbàgbọ́ pé ó ń bá iṣẹ́ lọ. Mo yìn ọ́ lógo torí pé ó ń bá iṣẹ́ lọ. Yéé máa ṣe kéré kúrin máa ṣàìdá. Mo gbà ọ́ gbọ́ pé ó ń bá iṣẹ́ lọ. Olúwa, ṣe ní àṣepé. Máa bá Ọlọ́run sọ̀rọ̀. Ohun tó ti bẹ̀rẹ̀ nínú ayé àwọn ọmọ mi, ohun tó bẹ̀rẹ̀ nínú ìpè mi, ohun tó bẹ̀rẹ̀ nínú ayé mi, ó alágbára ṣe láṣepé, alágbára ṣe láṣepé. Ohun tó bẹ̀rẹ̀ nínú ayé mi, ohun tó bẹ̀rẹ̀ nínú ilé mi, ohun tó bẹ̀rẹ̀ nínú àjọ yìí, Olúwa ṣe láṣepé. Ohun tó bẹ̀rẹ̀ nínú ìdílé mi, ohun tó bẹ̀rẹ̀ láyé àwọn ọmọ mi, ohun tó bẹ̀rẹ̀ nínú iṣẹ́ mi, ó arúgbó ọjọ́, ó ṣe láṣepé, ṣe láṣepé. Ṣiṣẹ́ ìwòsàn mi láṣepé, ṣiṣẹ́ ìtúsílẹ̀ mi láṣepé, ṣiṣẹ́ ìdáǹdè gbogbo ayé àwọn ọmọ rẹ ní àṣepé. Gbogbo ohun tó ti bẹ̀rẹ̀ nínú ayé wa ní ọdún 2019, máàlì kúmaskeria, Olúwa ṣe é ní àṣepé, Olúwa ṣe é ní àṣepé, Olúwa ṣe é ní àṣepé. Kó má ṣe sí ìdádúró, kó má ṣe sí ìrẹ̀wẹ̀sì. Olúwa, nínú àwẹ̀ àti àdúrà ológójì ọjọ́ yìí, ó ti bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ̀. Alágbára ṣe láṣepé. Dr. Jesus ṣe láṣepé, lànàlànà ṣe láṣepé, ìmọ́lẹ̀ láàrin òkùnkùn ayé ṣe láṣepé, bàbá fún aláìní bàbá ṣe ní àṣepé, ọkọ fún gbogbo kó ayé ṣe láṣepé, agbọ̀ràndùn ṣe láṣepé, alágbàwí ò dìde kó ṣe láṣepé. Ohun tó ti bẹ̀rẹ̀, ìyanu, ìdáǹdè, ìwòsàn yìí lè máa kó ní a ṣáìdà. Ohun tó bẹ̀rẹ̀ láàrin wa, ohun tó bẹ̀rẹ̀ láyé wa, Olúwa ṣe ní àṣepé, Olúwa ṣe ní àṣepé, Olúwa ṣe ní àṣepé, Olúwa ṣe ní àṣepé. Lórúkọ Jésù Olúwa wa. Sọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ sí ayé rẹ. Ọ̀rọ̀ Ọlọ́run wípé àwọn ọ̀run wọ́n ń sọ̀rọ̀ ògo Ọlọ́run. Ìwọ náà lè sọ̀rọ̀ ògo Ọlọ́run nítorí pé ọmọ Ọlọ́run ọ̀gá ògo ni òun ṣe. Sọ tẹ́lẹ̀ ní àárọ̀ yìí pé ayé mi gbọ́rọ̀ Olúwa, ó ní ìṣẹ́gun lónìí ní orúkọ Jésù Kristi. Ayé mi gbọ́rọ̀ Olúwa, iṣẹ́ mi gbọ́rọ̀ Olúwa, ọmọ mi gbọ́rọ̀ Olúwa. Èé má ṣe kéré, ìṣẹ́gun yóò jẹ́ tiẹ̀ lónìí. Sọ ìyá àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, ẹ̀mí mímọ́, lórúkọ Jésù. Bíbélì wí pé ní àtètèkọ́ṣe ayé wà ní jújú, ẹ̀mí Ọlọ́run sì rà bàbà ní ojú omi. Olúwa wípé jẹ́ kí ìmọ́lẹ̀ kó wà, ìmọ́lẹ̀ sì wà. Bí ó bá rí bẹ́ẹ̀, mo sọ tẹ́lẹ̀ ní orúkọ Jésù gẹ́gẹ́ bí ọmọ aláṣẹ tí a fi àṣẹ fún pé ayé gbogbo ọkàn tó wá sínú ìpàdé àdúrà àti àárọ̀ yìí, ayé rẹ yóò ní ìṣẹ́gun lórúkọ Jésù. Ayé rẹ yóò ní ìṣẹ́gun, ayé mi yóò ní ìṣẹ́gun, ayé àwọn ọmọ wa yóò ní ìṣẹ́gun. Ó ṣẹ́gun ọ̀tá lónìí lórúkọ Jésù. Ó ṣẹ́gun àìsàn ọlọ́jọ́ tó ti pẹ́ lónìí lórúkọ Jésù. Ó ṣẹ́gun àìníṣẹ́ lónìí lórúkọ Jésù. Ogun tí Sátánì gbé wá, gbogbo ibi tó ti gbé ogun wá, ogun láàárọ̀, Ogun lọ́sàn-án, ogun lálẹ́, ogun ojú oorun, ogun ojú ayé, ogun ojú àlá, Olúwa yóò fún ọ ní ìṣẹ́gun lónìí. Lónìí yìí Olúwa yóò fi ìṣẹ́gun fún àwọn ọmọ rẹ̀. Ó ní Olúwa yóò fi agbára fún àwọn ènìyàn rẹ̀. Olúwa yóò gba àwọn ènìyàn rẹ̀. Olúwa yóò fún ọ ní ìṣẹ́gun lórí ogun ọlọ́jọ́ tó ti pẹ́. Máa ní mo gba ìṣẹ́gun mi lónìí. Lórí ogun àìsàn, mo gba ìṣẹ́gun. Lórí ìdààmú, mo gba ìṣẹ́gun. Lórí wàhálà, mo gba ìṣẹ́gun lórúkọ Jésù. Nítorí ọfà tó ń fò ní ọ̀sán àti àjàkálẹ̀ àrùn tó ń rìn kiri nínú òkùnkùn àti ìparun òjijì, ayé gbogbo àwọn ọmọ orí òkè yìí kó gba ìṣẹ́gun lórúkọ Jésù. Ayé wa kó gba ìṣẹ́gun lórúkọ Jésù. Ayé wa kó gba ìṣẹ́gun lórúkọ Jésù. Lórúkọ Jésù Olúwa wa. Ó ní kíyèsí, èmi kì yóò fi yín sílẹ̀ ní aláìní baba, èmi yóò rán olùtùnú kan sí yín. Ó yá na ọwọ́ báyìí pé Olúwa Ọlọ́run ẹ̀mí mímọ́, bọ́ sáàyè rẹ̀. Ẹ̀mí mímọ́, bọ́ sí àyè rẹ̀ nínú ayé mi lónìí àti ayé ọmọ mi àti ìrìn àjò mi. Ẹ̀mí mímọ́, bọ́ sí àyè rẹ̀. Ẹ̀mí mímọ́, ṣiṣẹ́ rẹ̀ nínú ayé mi, ṣiṣẹ́ rẹ̀ nínú èrò mi, ṣiṣẹ́ rẹ̀ láyé ọmọ mi, ṣiṣẹ́ rẹ̀. Ẹ̀mí mímọ́, ṣiṣẹ́ rẹ̀. Ẹ̀mí mímọ́, ṣiṣẹ́ rẹ̀. Fi agbára rẹ̀ gbàdúrà nù mí, fi agbára rẹ̀ gbàdúrà fún mi, fi agbára rẹ̀ àti ìtara rẹ̀ fi gbàdúrà fáwọn ọmọ mi. Ẹ̀mí mímọ́, fi agbára rẹ̀ tì mí lẹ́yìn. Ẹ̀mí mímọ́, ṣáájú ogun mi. Ẹ̀mí mímọ́, darapọ̀ mọ́ mi. Ẹ̀mí mímọ́, ró mi ní agbára. Ẹ̀mí mímọ́, gbàgbára rẹ̀ wọ̀ mí, gbàgbára rẹ̀ wọ̀ mí. Àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù. Ọlọ́run ẹ̀mí mímọ́ ò farahàn. Ọlọ́run ẹ̀mí mímọ́ farahàn. Bàbá, ní àkọ́tún, jí ẹ̀mí mímọ́ ayé wa dìde. Ẹ̀mí wọn kó bọ́ sáàyè rẹ̀. Ó ní èmi kì yóò fi yín sílẹ̀ ní aláìní bàbá, èmi yóò rán olùtùnú kan sí yín. Ẹ̀mí olùtùnú, ẹ̀mí mímọ́, ẹ̀mí ayọ̀, ẹ̀mí mímọ́, ẹ̀mí ìṣẹ́gun, ẹ̀mí mímọ́, ẹ̀mí ìfẹ́, ẹ̀mí mímọ́, ẹ̀mí atọ́ni, ẹ̀mí agbọ́ni, ẹ̀mí àfinimọ̀nà, ẹ̀mí àdúà, bọ́ sí ayé rẹ̀. Wá fi ìtara rẹ̀ gbàdúrà fún wa láàárọ̀ yìí. Wá fi ìtara rẹ̀ bẹ̀bẹ̀ fún wa láàárọ̀ yìí. Wá fi ìtara rẹ̀ ṣẹ́gun ayé àwọn ọmọ wa. Wá fi ìtara rẹ̀ ṣẹ́gun ìdílé wa. Wá fi ìtara rẹ̀ kọjú ìjà sí ìrìn àjò ọjọ́ òní. Wá kọjú ìjà sí ohun tó bá ń kọjú ìjà sí wa. Wá kọjú ìjà sí ohun tó bá lóun kọjú ìjà sí ọmọ wa. Wá kọjú ìjà sí ohun tó bá lóun kọjú ìjà sí wa ní ìrìn àjò wa lónìí. Ọlọ́run ẹ̀mí mímọ́ ò, wá ṣiṣẹ́ rẹ̀. Ẹ̀mí mímọ́ ò, láyé ọkùnrin, láyé obìnrin, láyé ọmọdé, láyé ẹni tó ń ṣàìsàn, láyé ẹni tí ò rí ọ̀nà àbáyọ. Ẹ̀mí mímọ́ ṣiṣẹ́ rẹ̀. Ẹ̀mí mímọ́ tọ̀ ayé ẹnì kọ̀ọ̀kan wá. Ẹ̀mí mímọ́ tọ̀ ayé wa wá, tọ̀ ayé ọmọ wa wá, sinmi sí ayé wa, sinmi sí ayé wa, ráàyè nínú àgọ́ ara wa. Ẹ̀mí mímọ́ wá bá wa gbé, máa bá wa pé, máa bá wa gbé, máa bá wa pé, wá máa darí wa, máa bá wa sọ̀rọ̀, máa fi wá mọ̀nà, wá fi ìtara rẹ̀ gbàdúrà fún wa. Ẹ̀mí mímọ́, fi ìtara rẹ̀ gbàdúrà fún orílẹ̀-èdè. Ẹ gbàdúrà fún orílẹ̀-èdè yìí o. Máìlì kúríkà elima ṣàìdá. Ẹ̀mí mímọ́, fi ìtara rẹ̀ gbàdúrà fún orílẹ̀-èdè. Ìwọ̀n tó kù tí ọdún yìí ó fi parí. Adúró lòdì sí ìtàjẹ̀sílẹ̀. Adúró lòdì sí ìtàjẹ̀sílẹ̀ àwọn ọ̀dọ́. Adúró lòdì sí ìtàjẹ̀sílẹ̀ àwọn òṣìṣẹ́. Adúró lòdì sí ìtàjẹ̀sílẹ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run. Adúró lòdì sí ìtàjẹ̀sílẹ̀ àwọn ẹni mímọ́. Adúró lòdì sí ìtàjẹ̀sílẹ̀ àwọn ajínrere. Adúró lòdì sí ìtàjẹ̀sílẹ̀ olórí orílẹ̀-èdè. Adúró lòdì sí ìtàjẹ̀sílẹ̀ àwọn tíṣà. Adúró lòdì sí ìtàjẹ̀sílẹ̀ àwọn ọlọ́pàá. Ẹ̀mí mímọ́ wá ṣiṣẹ́ lórílẹ̀-èdè. Wá fi ìtara gbàdúrà fún orílẹ̀-èdè. Ẹ̀mí mímọ́ ò wá gbàdúrà fún orílẹ̀-èdè ibi tí a wà. Adúró lòdì sí ìṣẹ̀lẹ̀ ẹ̀kọ́. Adúró lòdì sí ìṣẹ̀lẹ̀ ọ̀fọ̀. Adúró lòdì sí collective captivity. Ó máa ṣe kápá, ó máa ṣàìdá. Adúró lòdì sí ìjìbọn. Máa bá Ọlọ́run sọ bẹ́ẹ̀ o. Adúró lòdì sí ìjìbọn lórílẹ̀‐èdè. Adúró lòdì sí ìjì ọ̀bẹ lórúkọ Jésù Kristi. Adúró lòdì sí ìjì àìsàn ní orílẹ̀‐èdè tí àwa wà, torí pé a wà nínú rẹ̀. Bẹ́ẹ̀ náà ni àwọn Ísírẹ́lì wà ní Egypt ní ọjọ́ wọn ni, ṣùgbọ́n ibi ò lè wọ Góṣẹ́nì, torí Ọlọ́run ń bẹ níbẹ̀ pẹ̀lú wọn. Ó ní a ó sì máa pe ibẹ̀ ní Olúwa ń bẹ níbẹ̀, torí pé Olúwa ń bẹ ní àárín wa, torí pé Olúwa dúró tì wá bí akọni ẹlẹ́rù ní orílẹ̀-èdè tá a wà yìí, ní àdúgbò ibi tí a wà, ní stéètì ibi tí a wà. Pariwo sí Ọlọ́run. Adúró lòdì sí ìjì ọ̀bẹ, adúró lòdì sí ìjì ìbọn, adúró lòdì sí ìjì iná, adúró lòdì sí ìjì àìsàn, adúró lòdì gbogbo ìjì tó kù nínú ọdún yìí. Adúró lòdì sí, adúró lòdì sí ìjì ìbọn. Ìbọn ó yá lọ kọjú ìjà sí ẹni tó ní ọ. Agbára tí máa mú kéènìyàn gbébọn kó lọ máa pa àwọn aláìlẹ́ṣẹ̀, kó lọ máa pa àwọn tó ń lọ síbi iṣẹ́ ojoojọ́ wọn. Adúró lòdì sí ìjì ìbọn lórúkọ Jésù. Adúró lòdì sí ìjì ọ̀bẹ ní orúkọ Jésù Kristi, gbogbo àjàkálẹ̀ àrùn tó kù ní ọdún yìí, àdúró lòdì sí àjàkálẹ̀ àrùn, àdúró lòdì sí ásídẹ́ǹtì ní ìhà gbogbo. Èèmọ̀sẹ̀kẹ̀rìà, ẹ̀yin ìjọ ẹ bọ́ sí àyè yín, ẹ̀yin ìjọ ẹ gbàdúrà. Yéèmọ̀sẹ̀kẹ̀rìà kúrímà ahùmá ṣáìdà, ẹ̀yin ìjọ ẹ gbàdúrà, ẹ gbàdúrà, ẹ gbàdúrà. Yìí má kórìmá ṣáìdà yà, ẹ dúró lòdì sí ìfiniṣòfò, gbogbo ogun kidnapping, hypnotizer, adúró lòdì sí ìfi ayé ẹni ṣòfò, adúró lòdì sí ìfi ẹ̀mí ṣòfò, adúró lòdì sí ìta ẹ̀jẹ̀ sílẹ̀, adúró lòdì sí ẹkún àti ìpayín keke ní orílẹ̀-èdè wa, ní stéètì wa, ní skul wa, ní àdúgbò wa. Yéé máa ṣáìdà, adúró lòdì sí gbogbo ìjìbọn, gbogbo ìdìbọn, adúró lòdì sí, kì yóò wáyé, kì yóò ṣẹlẹ̀, iná ká kúrò ńlẹ̀. Yàlíkà pọ́ọ̀tì kàtàyà lórúkọ Jésù Kristi. Ní gbogbo ibi tí a wà, a dúró lòdì sí ìjì àìsàn, gbogbo ìjì àìsàn tó kù nínú ọdún yìí, ó yẹ atẹ́gùn Ọlọ́run gbàdánù, gbàdánù lórúkọ Jésù. A dúró lòdì sí ìjìbọn, gbogbo iṣẹ́ tí wọ́n rán ìbọn kó lọ jẹ́ lórúkọ Jésù, iṣẹ́ náà kò dasán, kó dòfo. A dúró lòdì sí gbogbo ìjì èṣù, ìjì àti ìbínú èṣù, gbogbo ìjì àrékérekè rẹ̀, iná jó dànù, iná jó dànù, iná jó dànù. Ìjì tán ní kó lọ fi àwọn ọlọ́pàá ṣòfò, iná jó dànù. Ìjì tán ní ó fi ẹ̀mí tíṣà ṣòfò, iná jó dànù. Ìjì tán ní kó fi ẹ̀mí àwọn ọ̀dọ́ ṣòfò, ìjì tán ní kó lọ máa gbé ọkọ̀, kó lọ máa fi mọ́tò lásídẹ̀ǹtì, ìjì tán ní kó lọ máa fi ẹ̀mí ṣòfò, ìjì náà dúró lòdì sí gẹ́gẹ́ bí ìjọ. Ìjì náà iná jó dànù ní orúkọ Jésù. Mo pa á ní àṣẹ, gbogbo ìjì tó kù nínú ọdún 2019, iná Ọlọ́run jó dànù, gbá dànù. Ọ̀rọ̀ Ọlọ́run wí pé ẹni tó bá jókòó sí ibi ìkọ̀kọ̀ ọ̀gá ògo yóò wà ní abẹ́ òjìji Olódùmarè. Gbogbo ìdílé Ṣẹ̀gàndògo àti orílẹ̀-èdè tí àwa wà, àwa bọ́ sí abẹ́ ìkọ̀kọ̀ ọ̀gá ògo, à ń gbé abẹ́ òjìji Olódùmarè. Ọlọ́run ààbò kò fi ààbò rẹ̀ bọ́ ayé ẹnì kọ̀ọ̀kan. Ó ní ohun tí a máa pe ibẹ̀ ni Ọlọ́run wà níbẹ̀, Ọlọ́run kó wà níbẹ̀. Tó bá wà nílé, Ọlọ́run kó wà níbẹ̀. Tó bá jáde, Ọlọ́run kó wà níbẹ̀. Tí àwọn ọmọ wa bá wà ní skul, Ọlọ́run kó wà níbẹ̀. Tí wọ́n bá wà ní skul bus, Ọlọ́run kó wà níbẹ̀. Tí wọ́n bá ń ṣeré, Ọlọ́run kó wà níbẹ̀. Tí o bá ń jẹun, Ọlọ́run kó wà níbẹ̀. Tó bá wà mọ́, Ọlọ́run kó wà níbẹ̀. Tí o bá ń fònà, Ọlọ́run kó wà níbẹ̀. Tó bá ń wa mọ́tò, Ọlọ́run kó wà níbẹ̀. Ní gbogbo ìgbésẹ̀ tó kù ní ọdún yìí, ọba tó ń bẹ níbẹ̀, fi ara rẹ̀ hàn, fara rẹ̀ hàn, fara rẹ̀ hàn. Ìjì ìbọn, ìjì ọ̀bẹ, ìjì accident, ìjì àìsàn, gbogbo ìjì tó kù ní ọdún yìí, àdúró lòdì sí ní orúkọ Jésù. Atẹ́gùn Ọlọ́run kò fẹ́ ìjì èṣù dànù, kò fẹ́ dànù sínú òkun, kó lọ ṣègbé sókun. Ẹ̀mí mímọ́ kò ṣe bẹ́ẹ̀. Ògo ní fún Ọlọ́run ní òkè ọ̀run. Yẹ ká mú ìwé orin wa síta. Ẹ má bi mí léèrè o bí a ṣe ti ń kọrú orin báyìí ní àsìkò yìí. Èmi kọ́ ni mo kọ́ o, ẹ̀mí mọ́ ló ní ká kọ́. Mi ò mọ ìdí tó fi ní ká kọ́ o, ṣùgbọ́n èmi ti kọ́ láti má máa ṣe àìgbọràn. Hallelujah. Orin 333, orin 333, page 295. Ìjà dópin, ogun sì tán, olùgbàlà jagunmólú, orin ayọ̀ la ó máa kọ. Hallelujah. Orin 333. La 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 la. Ìjà dópin, ogun sì tán, olùgbàlà jagun mólú, orin ayọ̀ la ó máa kọ. Hallelujah. Gbogbo ipá ní kú ti lọ, Ṣùgbọ́n Kristi fógun rẹ̀ ká. Ayé o, ìhó ayọ̀, hallelujah. Ọjọ́ mẹ́ta náà ti kọjá, ó jíǹde kúrò nínú òkú. Ẹ fògo fún Olúwa wa, hallelujah. Ó dẹ̀ wọ́n run àpáàdì, ó ṣílẹ̀kùn ọ̀run sílẹ̀. Ẹ kọrin yìn ṣẹ́gun rẹ̀, hallelujah. Jésù nípa ìyà tó jẹ gbà wá lọ́wọ́ oró ikú, ká lè yè ká sì máa yìn ọ́. Hallelujah. Amen. Sọ tẹ́lẹ̀ sí ayé rẹ ní òní o pé lórúkọ Jésù, ìjà dópin nínú ayé mi lónìí, ogun sì tán. Lórúkọ Jésù Kristi, àìsàn dópin nínú ayé mi lónìí, ìnira sì tán lórúkọ Jésù. Ẹ̀mí mímọ́ ló ní ká sọ bẹ́ẹ̀. Ọlọ́run tó ń sọ̀rọ̀ torí bẹ́ẹ̀, Ọlọ́run tó pa àṣẹ tó fi ìdí múlẹ̀. Mo sọ tẹ́lẹ̀ lónìí ní orúkọ Jésù pé àìsàn dópin, ìnira sì tán nínú ayé gbogbo ọkàn yìí lórúkọ Jésù. Ìjà dópin, àìnífọ̀kànbalẹ̀ sì tán lórúkọ Jésù. Olùgbàlà jagunmólú, iṣẹ́ ìgbàlà Jésù kò fọ̀n láyé wa lórúkọ Jésù, kò fọ̀n ní ayé ẹnì kọ̀ọ̀kan. Ogun tó jàjàjà di òní, òní on the 10 nínú oṣù kẹwàá, ogun náà kò gbẹ dànù, ogun náà kò ṣòfò dànù. Òfò ní omi ẹ̀fọ́ máa ń ṣe. Ogun tó jàjàjà, ogun tí ìdílé wa jàjàjà, ogun tá a jà dé ọjọ́ òní, ogun yẹn kó dópin bẹ́ẹ̀ lórúkọ Jésù. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Jẹ́ ká wo Bíbélì wa kíákíá. Jẹ́ ká wo Bíbélì wa kíákíá, ká gbé omi wa síta. Jẹ́ ká gbé omi wa síta. Ká sì wo ọ̀rọ̀ Ọlọ́run. Mo gba Ọlọ́run gbọ́ ní àárọ̀ yìí pé ohun tí Olúwa lóun ó ṣe nípa ọ̀rọ̀ rẹ̀ yóò ṣe é láìsí ìdádúró. Hallelujah. Ìwé Nọ́mbà, ìwé Nọ́mbà, the book of Numeri, ìwé Nọ́mbà, ìwé Númérì, the book of Numbers, chapter 21, chapter 21. Ẹ jẹ́ ká wò láti ẹsẹ̀ kẹfà títí tó fi dé ìkẹsàn-án. Hallelujah. Numbers 21 láti ẹsẹ̀ kẹfà. Olúwa sì rán ejò amúbíiná sí àwọn ènìyàn náà. Wọ́n sì bu àwọn ènìyàn náà sán. Ọ̀pọ̀lọpọ̀ nínú Ísírẹ́lì sì kú. Nítorí náà ni àwọn ènìyàn náà ṣe tọ̀ Mósè wá. Wọ́n sì wí pé àwa ti ṣẹ̀ nítorí tí àwa bá Olúwa àti ìwọ sọ̀. Gbàdúrà sí Olúwa kí ó mú ejò wọ̀nyí kúrò lọ́dọ̀ wa. Mósè sì gba àdúrà fún àwọn ènìyàn náà. Olúwa sì wí fún Mósè pé, rọ ejò amúbíiná kan kí o sì fi sórí ọ̀pá gígùn kan. Yóò sì ṣe olúkúlùkù ẹni tí ejò bá bù sán nígbà tí ó bá wò ó, Yóò sì yè. Mósè sì rọ ejò idẹ kan, ó sì fi sórí ọ̀pá gígùn náà. Ó sì ṣe pé bí ejò kan bá bu ènìyàn kan sán, nígbà tí ó bá sì wo ejò idẹ náà, òun á sì yè. Hallelujah. Àwọn ọmọ Ísírẹ́lì wọ́n ṣẹ̀ sí Ọlọ́run. Kí ni ẹ̀ṣẹ̀ wọn? Wọ́n ń kùn sí Ọlọ́run. Àti ní orí ọ̀fẹ́ àti máa kùn tó. Wọ́n bẹ̀rẹ̀ sí kùn fún sí Ọlọ́run pé àwọn ò fẹ́ràn oúnjẹ. Olúwa fún wọn ní mánà. Ṣùgbọ́n wọ́n kùn sí Ọlọ́run pé àwọn ò fẹ́ mánà. Ẹ oúnjẹ yìí ní àwọn lára, àwọn ò tiẹ̀ láìkí ẹ̀, ó ti sú àwọn. Eléyìí jẹ́ ohun tí ó bí Ọlọ́run nínú. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ má kùn sí Ọlọ́run. Ohunkóhun tó o bá fẹ́ nínú ayé rẹ, ṣáà má kùn. Ìgbà tá a bẹ̀rẹ̀ sí kùn, a máa ń ṣílẹ̀kùn sílẹ̀ fún oríṣiríṣi ìṣòro láti wọnú ayé wa. Lẹ́yìn bá ń kùn sí Ọlọ́run, tó bá ń complain, ẹ ò láìkí ọkọ tó fún ọ, ò láìkí iṣẹ́, ò láìkí gbá ẹ, kéèyàn máa kùn sí Ọlọ́run is an ingratitude. Ohun tó dára ni pé wọ́n tètè ràn wo ibi tí wọ́n ti ṣubú. Wọ́n rántí ibi tán ti ṣubú. Wọ́n wí pé Mósè àti ṣẹ̀ sí Ọlọ́run. Ẹni tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run tọ́lọ́run fi ṣe orí fún wọn náà, wọ́n ń kùn sí pé ẹ kí ni, kí ni, kí ni gan, kí ni gan, tó ń gbóhùn Ọlọ́run báàbò kan mislead èèyàn. Wọ́n kùn sí Ọlọ́run. Tí ènìyàn ò bá fi ọkàn òjíṣẹ́ Ọlọ́run balẹ̀, ẹ̀ṣẹ̀ ńlá ni níwájú Ọlọ́run. Torí pé iṣẹ́ tí Ọlọ́run gbélé àwọn ìránṣẹ́ rẹ̀ lọ́wọ́, iṣẹ́ ńlá ni, iṣẹ́ tó ní ìdí ọkàn, ẹ̀mí àti ara ni, iṣẹ́ tó lè fara ṣe. Tí ènìyàn kan bá dúró gẹ́gẹ́ bí amú ayé sú ọ, Ọlọ́run ló, ẹnikẹ́ni tó bá ń sọ̀rọ̀ òdì sí òjíṣẹ́ Ọlọ́run tọ́lọ́run rán níṣẹ́, Ọlọ́run ló ń sọ̀rọ̀ òdì sí, yóò sì rí ìjà Ọlọ́run. Ẹ jẹ́ kí a rí i pé a sá kúrò nínú irú ìwà bẹ́ẹ̀. Wọ́n tètè rántí pé ẹ̀ṣẹ̀ àwọn rèé, wọ́n ya sáré. Mósè, dákun gbàdúrà fún wa. Mósè, that great humble man of God. What we're looking at this morning is great physician, give me divine medication. Give me divine medication. The way the Lord told Jeremiah, he said, go to the potter's house. I will have a revelation to reveal to you. The same time, the Lord told me one time, he said, go to the hospital, go and see how they do there. When they give you medication and they know that this medication look as if it's winning now, they quickly top it up again. Sometimes they do schedule every 12 hours, every 6 hours. Sometimes they do in between. But the children of God, we like to complain. We don't like to do a scheduled prayer, in between prayer, as needed prayer. They recognize. We look into the book of Numbers in chapter 21, verses 6 to 9, how the children of Israel, how they grumble unto the Lord and complain. And I'm laying emphasis that anytime we begin to complain, any situation you don't like about your life, your marriage, you don't have to complain. You have to tell the Lord. Thank God that, Father, after all, one time I don't have husband, and now I have husband. Though this husband doesn't look as if the kind of husband I pray for, but I know that with God, all things are possible. I know you will perfect him. I know you will perfect me too. That's when you are talking, not when you begin to complain and say, what sort of husband is this? I don't even know where it come from. Whereas you pray, whereas you ask God to give you husband, the Israelites pray that they want to eat manna, they miss meat, and the Lord provide manna for them. But not quite long, they eat it. I've seen people that you will pray and pray. As soon as they get the thing, they will say, I don't really like it. I say, God is not a joker. You don't joke with God like that and say you want to go to certain, you want to do certain things, and all of a sudden you don't like it again. Just ask God for the grace and for His divine leading. The Israelites begin to complain and say, which manna? How many people are today, they are not glad, they are not grateful. They complain about everything. They don't like this. They don't like that. They don't, and until they fall into sin. When we are complaining, we are opening the door for attack. Let us watch it. So the Israelites understand what they have done wrong, and they quickly run back to Moses. They said, we have sinned against the Lord and against you. Part of you receiving healing is to quickly recognize anything in our life that has opened us up or disposed us or disposed our life, our children.
and we quickly repent from it. Moses prayed for them the way what they requested for. Moses prayed and God forgive them. God tell Moses to make a brazen snake and put it up on a pole. And God promised them that this brazen serpent, anyone who is beaten can look at it and live. Do you know today, serpent is still bruising the heels of the children of God. And the only solution is to look unto Jesus. That is the only solution. You might not know how long you are going to look at it, but just simple medication that is giving us. He said, anyone who is beaten can look at it and live. Anyone who is sincerely beaten and know that I need help. The Lord promised that if you look at that brazen serpent, you will live. And how do I know that what that prescription is, is Jesus Christ of our time now? In the book of John chapter 3, John chapter 3, let's read from 1 to 15 quickly. There was a man of the Pharisee called Nicodemus, a ruler of the Jews. The same came to Jesus by night and said unto him, Rabbi, we know that thou art a teacher come from God, for no man can do this miracle that thou doest except God is with him. Jesus answered and said unto him, Verily, verily, I said unto thee, except a man be born again, he cannot see the kingdom of God. Nicodemus said unto him, How can a man be born when he is old? Can he enter the second time into his mother's womb and be born? Jesus answered, Verily, verily, I said unto thee, except a man be born of water and of the Spirit, he cannot enter into the kingdom of God. That which is born of the flesh is flesh, and that which is born of the Spirit is spirit. Marvel not that I said unto thee, you must be born again. The wind bloweth where it riseth, it listeth, and thou hearest the sound thereof, but cannot tell where it cometh and where it goeth. So is everyone that is born of the Spirit. Nicodemus answered and said unto him, How can this thing be? Jesus answered and said unto him, Art thou a master of Israel, and knowest not these things? Verse 11. Verily, verily, I said unto thee, we speak that we do know, and testify that we have seen, and that which we have seen, and ye receive not our witness. If I have told you earthly things, and you believe not, how shall ye believe if I tell you of heavenly things? And no man has ascended up to heaven, but he that came down from heaven, even the Son of Man which is in heaven. And as Moses lifted up the serpent in the wilderness, even so must the Son of Man be lifted up, that whosoever believeth in him should not perish, but have eternal life. I pray this morning that eternal life that you desire in Christ Jesus shall be granted in Jesus' name. Jesus plainly told Nicodemus that except somebody is born of spirit, because he who is born of flesh will always die because of the sin of the flesh. But when you are born of the Spirit, you will be mysterious. Your life will become mysterious to people. They will not understand you because you are born with spirit. What does that mean? Except you accept him that the Lord has given to carry you and permit you back to this earth. That is, except you allow Christ to give you a new birth. And how will that happen? Except you surrender your life totally to him and walk in faith. Jesus' death on the cross for the sake Of every believer and every non-believer with a spiritual aspect, and is given to those that want to live. That is what the prescription is. That is what the great physician told them in the wilderness. He said, you have seen, but when you look at this brazen serpent being hanged, when you look at Jesus Christ that was hanged for you, that died on the cross of Calvary for you and shed his blood for you, you will live. Anyone who is beaten by sickness, by infirmity, can look at it and live. Say, thank you, Lord Jesus, for the blood of Jesus Christ that set us free. Thank you for the blood of Jesus Christ. Thank you, Lord, for the sacrificial blood of Jesus that make us whole, that make us clean. Thank you, Jesus, for the blood of Jesus Christ, sacrificial blood of Jesus that make us clean, that make us whole. Thank you, Lord, for the blood of Jesus Christ that make us whole. Imagine divine medication. Say, great physician, great physician, great physician, I have been beaten. I have been beaten by serpent. Give me divine, divine medication this morning. Give me divine medication. Great physician, give me divine medication. Any area you have been beaten by that old serpent, any area you have been beaten, great physician, it is those who are sick that goes to the physician. You are in the theater of great physician. The great physician, serpent has bitten, he has beaten my life, my children. Give me divine medication. In Jesus' name we pray. Believers need to understand what Jesus did on the cross of Calvary. It's a total, total and complete package. He said he was bruised for our sin, he was chastened for our iniquity. Chastisement of our peace was upon him, by whose stripe you were healed. Begin to soak yourself this morning in the precious blood of Jesus. Say, I soak myself in the precious blood of Jesus Christ. I soak myself. I soak my children. I soak my destiny. I soak my wound. Any wound that serpent has bruised you, you soak it in the blood of Jesus Christ. In the name of Jesus. Every part of my body, I soak it in the blood of Jesus. Yes, in the name of Jesus. I soak myself in the blood of Jesus. Unless you accept divine medication. That divine medication, when the people were beaten in the wilderness, the Lord told them, just look. How long they're going to look, they don't know. But he said, you just go ahead and look. Once you are looking and you did not take your eyes away, you will not die. You will live. Once you do not take your eyes away from Jesus, once you do not take your eyes away from the word of God, you will live. If you see how the nurses don't take their eyes away from the medication from the patient, if you give attention to like that to the word of God, he said, pay attention, diligent attention to the word of God. He said, my son, give attention to the word of God. Let it not depart from your eyes. It will be an health to thy navel and wholeness to thy marrow. Yes. Say, I sprinkle the blood of Jesus Christ around me, around my house. I sprinkle the blood of Jesus. In the name of Jesus, from head to toe, I sprinkle the blood of Jesus Christ. In the name of Jesus. Say, today I overcome the spirit of infirmity by the blood of Jesus. I overcome the spirit of infirmity by the blood of Jesus. Don't forget divine prescription for those in the wilderness. When the serpent bites you, anyone that is beaten can look at it and you will live, you will not die. Yes. Anyone that is beaten this morning, you can look unto Jesus Christ. Continue to look at him. Continue to look at him. Never to remove your eyes from him. You will not die. You will live. I overcome spirit of infirmity by the blood of Jesus, by the blood of the Lamb. I defeat and I paralyze. Mention that infirmity in your body by the power in the blood of Jesus. I defeat and I paralyze every infirmity program to paralyze my destiny, I defeat them. I defeat it in the name of Jesus. You know what the Nicodemus, Jesus told Nicodemus, except you be born again. All this, one time, Holy Spirit said, don't ask if people are born again, because they have turned it into the way. When people say, oh, what is the body of the Lord in the scripture? And the Lord told them, don't ask that again. But they will not listen. People have turned born again to something toy now. Everybody is born again. They still have man friend. Everybody is born again. They still bleach their skin. Everybody is born again. They still vape. And they are deacon, deaconesses in church. Everybody, they are born again Christian, but they still expose their body. They still do every morality. They still do everything that is detestable to the Lord. Go and read your Bible very well. A lot of things that are detestable to the Lord is what people are calling fashion, fashion today. They will pay for it. He told Nicodemus, he does not even have respect to his title. He said, hey, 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 stop praising me. All I want to tell you is that go and be born again. You have to be born of spirit so that the things of spirit can manifest in your life. The thing of flesh can never be able to handle the thing of the spirit. And Nicodemus, how will I become born again? Do I have to go to my mother's womb again? The Lord said, no. No. But you, as Moses lift up the brazen serpent, so the Lord has given you prescription, which is called Jesus Christ, his only begotten Son. Look unto him, give your life to him, accept him as your Lord and Savior, serve him wholeheartedly, and look unto him continuously. Look unto his word, look unto his instruction, look unto whatever he has given unto you in his word, and you will live. Pain burst out into your body. Continue to read the word of God. Continue to obey the word of God. Continue to look unto Jesus, the author and the finisher of your faith. Divine prescription might not look like very right to human being, but divine prescription, when you swallow it, it takes care of sin and unseen infirmity. It takes care of curable and incurable infirmity. It defeats your defeat. Say, this morning, by faith, I drink the blood of Jesus. Let the root of every sickness in my body dry up. I drink the blood of Jesus. Let the root of every sickness in my body, let it dry up. Let it dry up. Let it dry up. Let it dry up. In the name of Jesus. Yes. Unless you are born again. When you are born again, witchcraft attack over your head will be neutralized. When you are born again, all things will pass away. It will make everything new. Lay your right hand on your head. Every organ in my body, hear the word of the Lord. Come alive. Every organ that is not functioning well, every organ that is not functioning, come alive in Jesus' name. Come alive in Jesus' name. As you hold your water anywhere you are. If you have not confessed the Lord Jesus Christ as your Lord and Savior, or if you are toying with your salvation, do not toy again. The time has come that our salvation is nearer than when we first believed. Our salvation is nearer this time than when we first believed. So we must not accept any distraction. Distraction can be dangerous. The Bible says those who are in defeat, do not come back. Do not come down. Stay in defeat. So that when you don't play with your salvation. Lift up your voice this morning and confess the Lord Jesus Christ as your Lord and Savior. When you confess him, you lift him up. And when you lift him up in your life, he said, anyone that is beaten can look at it and you will live. The Lord Jesus, you are the great physician. If my salvation is not sure, make it sure today. I confess you as my Lord and Savior. The greatest prayer anyone can pray is prayer of salvation. Anything can happen. Every load of hellfire in my life, Father, take it away. Whatever that will not make me to make heaven, take it away. Yes, as you are confessing him as your Lord and Savior. Say, Father, I confess you. I rededicate myself to you. I don't know that I cannot look left and right, that I have to look unto you alone.
If you are beaten by the serpent, anyone that look at it shall live. Anyone who is beaten can look at the brazen snake and you will live. Anyone that is beaten by a problem of life can look at Jesus and you will live. Say, my Father, give me fresh energy. Give me fresh fire. Give me fresh power. Let it enter my bone. Let it enter my body to continue to look unto you. You give some people 10 chapter in the Bible to read, and they are very sick. They will say they only read 2. I guess they are tired to look. Anyone who is beaten can look at it and live. Any damage done to your body, when you're looking at the word of God, that damage will be repaired. Lift up your water unto the Lord. Say, thank you, Jesus, for this divine prescription. Thank you, Jesus. Say, Father, turn my water to divine antibiotics. Turn my water to divine medication. Turn my water to the blood of Jesus. All the water that your children lift up unto you. Father, turn that water to divine medication. Turn it to divine antibiotics. Father, turn it into divine vitamin. In the name of Jesus, let your anointing enter that water. Anointing that break yokes, anointing that disgrace yokes, anointing that cure infirmity, anointing that cure incurable. Let your anointing that protects enter there in Jesus' name. Let your anointing for possibility that make impossibility to be possible, let it enter there in Jesus' name. Let the blood of the Lamb that was shed on the cross of Calvary, let it mix, become a mixture into all the waters of your children now, in the name of Jesus. As the angel in those days, as the angel come down from heaven to Bethesda and trouble the water, and whoever drink the water first receive healing. All the water we have brought to the Lord, Father, send your angel of healing to trouble those water now for signs and wonder, for miracle, for healing in the name of Jesus. Father, it is written that the earth was without form and void, and your spirit over on the surface of the water. And things begin to happen at your command. Let Holy Spirit move over the water of all your children now, in the name of Jesus Christ. The Bible said those who are born of the Spirit, they are mysterious. All the water in our hand, Father, make it a mysterious water, miracle water, water of joy that wipe off every sorrow, every wound, in the name of Jesus. Anyone who is beaten can look at it and live. Father, I pray with your healing medication, enter into this water that your children are holding. Let that water carry healing medication from above that heals all sickness, that cure all diagnosis in Jesus' name. Action of faith. If Moses did not did the brazen snake, we will not have this testimony today. But because of this action of faith that your children, they obey you, Father, let pleasant, good, awesome testimony, let it follow the use of this water. This water you're supposed to drink it and use it to shower for 7 days. Then on the 8th days, we do another one like this. Great physician, as your children drink it, perform divine surgery in the body of everyone as they drink and wash their body with it. Let divine surgery take place that will remove every swelling, that will remove every fibroid, that will remove every disorderness in the body, in the name of Jesus. When you use this water, you receive divine immunity in the name of Jesus. When you sprinkle your house with this water, every load of infirmity, rivers of infirmity, strangers of infirmity, arrows of infirmity, attack of infirmity, every noisome pestilence shall dry up In the name of Jesus. When anyone has been pronounced dead, and you take this sweet water to them, and you said, drink from it, you rub on them, their body shall be electrified with the healing power of God, and their dry bones shall come alive in the name of Jesus. Father, as you anoint the blind man's eyes, and you told him to go to Shiloh to wash himself, and he washed himself, he who was born blind, that doesn't have any eyes before, he washed himself and he came back seeing. Father, let your creative power enter this water now. All the water we are holding, let your creative power enter there. Mobilize all your resources in heaven to walk inside all our waters in Jesus' name. When your children drink it and wash themselves, Father, restore good health, sound health to everyone here in the name of Jesus. Let your angelic sojourn, as we rub it on our body, as we drink it, let your angelic sojourn visit every part of your children's body and begin repair and begin divine surgery in the name of Jesus. When we rub it on our body, you, the body, hear the word of the Lord. You receive divine repair. You receive divine health. You receive divine healing. All the plantation of darkness wither. All the evil diagnosis wither. The Lord Jesus proved them wrong in the name of Jesus. As you use the water, all the oppression and affliction, they are terminated in Jesus' name. The Bible said the voice of the Lord defied the flame of fire. Father, let your voice enter all our water now and let it divide every chain of infirmity. Let it break it loose. Let the rivers of infirmity dry up. Let every cause of infirmity be broken to irreparable pieces. Let every arrows of infirmity, let it be excreted out in Jesus' name. Father, Lord, bless the water of your children. Bless their soul, spirit, and body. Make us holy, Lord, and keep us undefeated to the coming of the Lord Jesus Christ. Heavenly Father, we just thank you. Every negative instruction that has been given concerning the health of your children, every negative diagnosis, as they rub the water, they wipe it off. Holy Ghost, wipe every evil voice, evil instruction, wipe it off in the name of Jesus. As they bear the blood of Jesus in their body, say, from henceforth let no man trouble me, for I bear in my body the mark of the Lord Jesus. And so shall it be. Father, we just thank you. Father, we just give you praise. As your children drink it, they drink resurrection water from the Lord, and they receive resurrection power into their system body in the name of Jesus. Father, we just thank you. We give you praise, honor, adoration. The Lord bless you and the Lord keep you. The Lord make his face to shine upon you. The Lord be gracious unto you. And the Lord lift up his countenance upon you and bless you as you go today, and his peace that passeth all understanding rest and abide with you now and forevermore. Amen. One more thing to do inside your water before you rub it on your body. You're going to get Jeremiah 17:14, and you will read it 14 times. Jeremiah 17:14. Jeremiah 17:14. You will read it 14 times inside the water that we pray. You will shake it well, and you will apply it like a cream all over your body. And you will drink from it after you break your fasting. And testimony, outstanding testimony shall follow. And God Almighty shall take the glory. Father, we bless your name. The grace of our Lord Jesus Christ and the love of God and fellowship of Holy Spirit rest and abide with every soul here, now and forevermore. Amen. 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 In Jesus' name. If you know truly you have been redeemed, and you have been redeemed and purchased by the blood of Jesus, and now you are a new creature. All things pass away and all things become new. Let all the redeemed of the Lord Let them shout seven victorious hallelujah. Let's go. Hallelujah. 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 Shout hallelujah. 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 Hallelujah.